Bí ológìní ṣe máa ń peku lóko, ìkan nínú àwọn tó rán lọ sí Amúlùdù FM nìbàdàn ti kú sínú cell. Mo mọ̀ pé ẹ ti gbọ́ lára àwọn tí dúpẹ́ n tá a gbọ́ ni pé ìyàwó ẹni yẹn wà nínú oyún o. Òṣì ò dára nílé pákó. Àwọn tó gbélé block náà sọ pé òṣì ò dáa.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Rí ohun tó ń ṣẹlẹ̀ láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, àṣírí ẹ̀ ti tú sí wa lọ́wọ́. Ibi tí ọ̀rọ̀ yẹn ti ṣàn wá, àwọn tó jáde síta tó pariwo kó lọ bẹ̀bẹ̀, ẹ bá wa foríjì, àmọ́ bí tó ti wọ́ tó ti ṣàn wá. We don't need to interfere with it. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jọ. Ṣebí Yorùbá ni wọ́n. Ṣé mo pẹ́ mi náà jáde, mo fara ya. Ẹ já fi wọ́n lẹ̀. We don't need to fight ourselves, please. Ọ̀tá kan tó yẹ ká gbógun tì, mo fẹ́ ká láròjinlẹ̀ dáadáa. Nígbà tá a bẹ̀rẹ̀, ọ̀tá ò pọ̀. Ọ̀tá tá a nígbà yẹn, ó ti reduce o. Ọ̀tá tá a ní nígbà tá a bẹ̀rẹ̀, ó pọ̀ jù báyìí lọ. Nígbà tá a ṣera wa lọ́kan, nígbà tá a mọ tá a gbé dání tó dẹ̀ jẹ́ bámbárì lọ́kàn wa, táwa dẹ̀ mọ̀ pé tá a mọ̀ torí tá a fi dìde, tá a fi ń ṣe. Ìyẹn ni mo fẹ́ kẹ́ jẹ́ ká máa wò. Ọ̀tá wo ló yẹ ká gbógun tì? Ó ní ìyá 2 by 2. Ọ̀tá wo ló yẹ ká gbógun tì? Òun náà ní Rọ́lábí. Ọ̀tá wo ló yẹ ká gbógun tì? Òun náà ní Olóṣù Abíọ́lá. Òun ló yẹ ká gbógun tì o. Ẹ̀yin àgbààgbà lẹ sọ wípé bẹ́ẹ̀ nìyẹn bá pẹ́ lórí mi, èsì kéèsì a máa ṣe kíni, a máa bá níbẹ̀. Ọ̀tá kan tó yẹ kí gbogbo wa gbógun tì nìyẹn, àwa tá a gbàgbọ́ nínú ìrìn àjò náà. Ẹ̀yin àgbààgbà lẹ́dẹ̀ sọ wípé kì í ṣe gbogbo ajá tó bá gbóni tó bá gbónìyàn lèyàn máa ń sọ̀kúta lù. The real enemy that we have tó yẹ ká gbógun tì, tó yẹ ká lépa, òun náà ni 2 by 2, Irọ́lábí Dúpẹ́ Onítìírọ́, Olóṣù Abíọ́lá. Òun ló jẹ́ kí n play rẹ̀ o. Ṣé mọ̀ pé ìjáde lánàá tó yìí yan fatafata lọ́dọ̀ ìjìnlẹ̀ tí wọn ò dẹ̀ announce ẹ̀ pé lára àwọn tó rán lọ sí Amúlùdù FM, ìkan ti jáde láyé nínú wọn. Kẹ́ lè mọ̀ àwọn ẹni tó yẹ ká gbógun tì nìyẹn. Ẹni tó yẹ ká gbógun tì tó wọ inú àárín wa, tó wọnú agbo, tó wọnú agbo ọ̀dọ́ àgùntàn gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, láì mọ̀ pé ìkookò ni, tó dẹ̀ mú àgùntàn lẹ́yọ kọ̀ọ̀kan, tó dẹ̀ ń gbẹ̀mí wọn. Èyí tí ò rí ẹ̀mí gbẹ̀mí, ó fi wọ́n sílé túbú. Ẹni tó yẹ ká gbógun tì nìyẹn o. Ẹni tó yẹ ká ṣiṣẹ́ lórí ẹ̀ nìyẹn. Ẹni tó yẹ bó ṣe ń jà wá lólè ló tún jà ọmọ Yorùbá lólè ẹ̀mí. Ó ń firọ́ jà wá lólè, ó tún firọ́ jà wá lólè ẹ̀mí. Ẹni tó yẹ ká gbógun tì nìyẹn. Pé Dúpẹ́ Onítìrí 2 by 2, ó ń gẹ́gẹ́gẹ́ lọ́tà wa o. Ẹni tó wá from nowhere tó fẹ́ da iṣẹ́ bàbá Akíntóyè nù àtọlóyè Ìgbòho, òun ló yẹ ká gbógun tì, ká sowọ́ papọ̀. Ẹ má já wariwo ọjà. Lágbájá ń kọrin, lágbájá fi Ìgbòho ṣètò, lágbájá ń fi Ìgbòho ṣe báyìí. Ẹ má já wòye. Àwa la mọ̀ ohun tá a gbé dání, àwa la mọ̀ èrè ìdí tá a fi gbé dání, àwa la mọ̀ ohun tá a fi ń lé, àwa la dẹ̀ mẹ́ni tó gbógun tì wá, tó wọnú agbo, tó paná ìṣọ̀kan, tó fẹ́ dàgbòrú. Ìyẹn ni mo rò pé ó yẹ ká gbógun tì o. Mo fi yọnu Ọlọ́run bẹ̀yìn. 2 by 2 lọ̀tá wa, 2 by 2 òun lọ̀tá wa. Irọ́ la bí ọmọ ajíjogún irọ́, òun gẹ́gẹ́gẹ́gẹ́ lọ̀tá wa. Yorùbá wípé tẹ́ bá ti mọ̀yàn ní ọ̀tá, wàá fi sáàyè títí ẹ̀ pélé yìí ọ̀tá ni. Ẹni tó burú jù ní ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́ fún èèyàn, tẹ́nìyàn wá gbẹ́kẹ̀lé, tó wá sọ gbogbo kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ ọ̀rọ̀ tí ń bẹ nínú ẹ̀, tó wá ń kólé lọ́wọ́ láì mọ̀ pé ọ̀tá ni. Ẹni tó wọnú agbo, ẹni tó wọnú agbo, tó wọnú agbo, Tó wá ń tú agbo ká, tó ń tú agbo ká, tó ń pín agbo níyà. Bó ṣe ń tú agbo ká yẹ, ẹ̀mọ̀ pé ó ń dí agbára agbo kù ni. Òun gangan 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 ló yẹ ká gbógun tì. Dúpẹ́ Meraj àtàwọn tó tẹ̀lé lẹ́yìn, àwọn lọ̀tá wa, àwọn lọ̀tá Yorùbá Nation, àwọn lọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá. Nínú animal kingdom, gbogbo wa la mọ̀ pé ẹranko tó ń pè ní àmọ̀tẹ́kùn, ẹranko tó lágbára ni. Nínú documentary tí mo wò yẹn, wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa wípé ó sáré ju ẹkùn àti kìnìún lọ. Ìyá àmọ̀tẹ́kùn, very powerful, very powerful. Ó wá rí ẹranko kan, àwọn ẹranko tó máa ń ní ìwo lórí tó ṣe gọ̀gọ̀rọ̀ yẹn ni, ó tóbi jùlọ, torí pé Ọlọ́run ti fi ìbẹ̀rù ẹ̀ sí ọkàn àwọn ẹranko yẹn pé anytime tẹ́ bá ti rí lion o, tẹ́ rí tiger o, tẹ́ rí àmọ̀tẹ́kùn o, eré lẹ́sẹ̀ wèrè yín. Bí ìyẹn ṣe rí lọ́ọ̀kan, ó mú eré lálálálálálálá, ló sá lọ. Òun náà wá rí pé oúnjẹ rèé, ló bá gbà tí ó lórí ọ̀fẹ́ àti sáré jùlọ. Tí ìyẹn bá gbé ẹsẹ̀ bíi 6, ẹsẹ̀ ẹyọkan tó ń bá gbé, ó cover ẹ̀. Tí ìyẹn bá gbé ẹsẹ̀ bíi 10, ẹsẹ̀ ẹyọkan tó bá gbé, ó cover ẹ̀. Kò mọ̀ pé ọ̀dọ̀ àwọn tó kù ìyẹn nìyẹn ń sá lọ. Ibẹ̀ yẹn da fírì díẹ̀. Tiger yẹn ò rí pé níbi tó sá lọ, níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́, àwọn èèyàn tó kù wà ń bẹ̀. Sorry, brother mi. Pé níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó sá lọ, àwọn èèyàn tó kù wà ń bẹ̀. Ó gbà tí ìyẹn náà máa ń sá lọ. Bí ìyẹn ṣe dórí òkè yẹn, torí àwọn tó kù ẹ̀, ló bá pariwo, ó bá gbà tí wọ́. By the time tó máa dọ́dọ̀ àwọn ẹ̀, eré tí àmọ̀tẹ́kùn gbé bọ̀ kò lè dúró mọ́. Ó bò máa ní àwọn èèyàn ẹ̀ ni wọ́, ó ti gbé yín lé lọ́rùn. Nígbà táwọn tó kù bò ó, ẹni máa forí gbé, ẹni máa tẹ́, ẹni máa tẹ́, ẹni máa gẹ́jẹ́. Bí Ọlọ́run ti bẹ àti bẹ́ẹ̀ mẹ́ẹ̀ ti ń bẹ láàyè, wọ́n pa, wọ́n pa, wọ́n pa àmọ̀tẹ́kùn yẹn síbẹ̀. Wọ́n wá rí i pé kò lè dìde mọ́. Ìgbà yẹn làwọn yẹn tó kù ṣe méré, àtẹni tó ń lébọ̀ àtàwọn, wọn wá sá lọ. Òun ò lè dìde ńbẹ̀, ó kú dànù. Ìyẹn ni pé wọ́n sowọ́ papọ̀. Wọ́n mọ̀ pé ọ̀tá wọn ní àmọ̀tẹ́kùn. Kì í ṣe bàbá àmọ̀tẹ́kùn ti yín o, àmọ̀tẹ́kùn ti yín, àmọ̀tẹ́kùn tó dára ni o. Wọ́n mọ̀ pé ọ̀tá wọn ní ajẹgúnjẹran ni, pé tó bá bó ṣe lórí ọ̀fẹ́ tó ń léyẹ bọ̀, táwọn bá sá fún tó pààyẹ lénìí, tó bá tún dọ̀là, ó tún bọ̀ wá pa ẹlòmíì. Tó bá tún dọ̀tún, ó tún bọ̀ wá pa ẹlòmíì. Ṣùgbọ́n wọ́n sowọ́ papọ̀ pé ìwọ, ó ti pẹ́ tó ti ń ṣe ìyí ló máa fi ṣe àṣemọ́. Kí àmọ̀tẹ́kùn ti yín kọ́ bàbá mi, èèyàn lẹ́yìn wọ́n pa. Ẹ jẹ́ kí n lo ẹkùn torí bàbá mi àmọ̀tẹ́kùn tó wà lórí ètò. Bó ṣe pọ́wọ́ papọ̀ tó pa ẹkùn yẹn dànù nìyẹn. Ńgbà tó pa wọ́n sá eré bíi máìlì bíi 2, wọ́n wá dúró, wọ́n wá ń wò ó lọ́ọ̀kan. Ó ti jìnnà sí wọn gan. Wọ́n wá wò lọ́ọ̀kan, bóyá ó máa dìde, ó máa lé wọn ni, kò lè lé wọn mọ́, ó ti dòkú. Wọ́n sowọ́ papọ̀. Ìyá mi wà pẹ̀lú ẹwà, you are welcome. Ìyá Rọ́mọkẹ́ Àfọlábí, ẹ ó rí àánú gbà. Ọlọ́run yóò máa daṣọ àṣírí bò yín. Wọ́n gbẹ̀mí ẹ̀ torí pé wọ́n mọ̀ bó bá mú kan láàrin wọn lénìí tó pa á, ebi á tún pa lọ́la, á tún wá, á tún wá mú mi, á tún pa á. Tó bá tún di ọ̀túnla again, wọ́n dìjẹ́ fún. Ṣùgbọ́n wọ́n sowọ́ papọ̀, wọ́n gbẹ̀mí ẹ̀ torí pé wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀tá, wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀tá. Ìyá 2 by 2, Dúpẹ́ Mìíràn Onítìrí ti fẹ́ sọ́ra rẹ̀ di ẹkùn mẹ́rin Yorùbá Nation lọ́wọ́, tó fẹ́ máa mú ọmọ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan, máa pa wọ́n jẹ. Ó ti pẹ́ tó ti rán wọn níṣẹ́ dé torutoru. Tẹ́ bá gbọ́n tí yẹ tí mo play sàn, olóyè Ìgbòho náà kọ́kọ́ pè Ìgbòho dẹ̀. Ṣé Ìgbòho ló rán wọn lọ sí Amúlùdùn? Torí pé wọ́n ti fi irọ́ di etí wọn, wọ́n ti fi irọ́ fọ́ wọn ní ojú ọpọlọ wọn, wọ́n ti fomi irọ́, wọ́n ti kókún, wọ́n ti wá fi omi irọ́ fún wọn mú, ó ti wá pa làákàyè wọn. Ẹ má gbàgbé ohun tó ṣẹlẹ̀ nígbà reclaim, ẹ má gbàgbé ohun tó ṣẹlẹ̀ nígbà occupy. Ìgbà adélé lélẹ́yìí.
Kí ni ẹ? Ah, ọmọ pọ̀ mi báyìí gan. Ẹ má gbàgbé ohun tó ṣẹlẹ̀. Ó ti kú, kò lè jírí wọn nígbà Occupy.
Ìsànù jẹ́ kán dúró ní igbó bímọ.
Ẹ
Ìsànù lé wọn jáde.
Kí ni ẹ?
Ìsànù lé wọn jáde.
Ok, níbi tó wà. Ẹ má gbàgbé àrà tó dá nígbà Occupy. Àìmọye àwọn tó mú àti ìgbọ́ wípé egungun bíi kíábù tó wà nínú cell ní Ọ̀ṣun State, ó ti jáde síta. Mìíràjì ní abániwọ̀ràn báwo rí dá ìyá 2 by 2. Ẹ wá fi wé ẹkùn tó wọnú agbo ọ̀dọ́ àgùntàn tó ń pa àgùntàn lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ́ tó wọnú agbo tó ń mú ẹ̀mí ọmọ làkejì lẹ́yọ kọ̀ọ̀kan. Òun la gbọ́ lè yẹn. Ẹ mọ̀ pé ẹni tán rán lọ tó tún sọ fún onítọ̀ pé kó má jẹ́ kí àwọn tó wà ń ta ó mọ̀. Kò sí àṣírí onírọ́ ò ní bò ó. Ṣèbọ́ lọ́run ni àṣírí onírọ́ kò ní bò. Ní Yorùbá fi sọ wípé àṣepamọ́ ní bẹ, kò sí àṣegbé. Tó bá wùwà ìkà, tó rò pé ayé ò rí ọ, kò tí ì tásìkò fọlọ́run ní láti tú síta. Ọ̀tá ìyọkẹta ní tó wọnú agbo iṣẹ́ táwọn àwọn bàbá kan ti bẹ̀rẹ̀ láti 2019 tó fẹ́ dànù, tó fẹ́ máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan láti máa pa, òun náà ni ìyá 2 by 2. Olórin kan kọ sí wọn ní ìtẹ́lẹ̀ ìdí ẹni kì í rí ní tì. Wọ́n jọ pa, wọ́n jọ kún ni, wọ́n jọ bẹ̀rẹ̀. Ó dẹ̀ yé wọn. Ìjà ló dé lórí dòwe. Mo sọ ní ìjẹta, àrán àwọn èèyàn sí àwọn group wọn káàkiri. Wọ́n pe group yẹn ní Yorùbá ní mí. They are pure 2 by 2 group. Group apànìyàn ni wọ́n náà ti wá. Ó yẹ ká lè pàṣẹ yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́nu mú mọ́ o. Gbogbo tó tu síta, ó yẹ ká lè pa lẹ́nu mọ́ o. Ó yẹ ká lè pa lẹ́nu mọ́. Lèmi fi jáde síta pé nǹkan kan ò gbẹ́dọ̀ ṣe ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan kan ò gbẹ́dọ̀ ṣe, torí ẹjọ́ pínlẹ̀ ẹ ní ẹjọ́ pínlẹ̀. Sọ ẹ má jẹ́ abára wájà. Ẹni tó yẹ ká dojú ìjà kọ nìyẹn tó ń mú ẹ̀mí àwọn ọmọ Yorùbá. Ó ti fi rọ́ dí wọn lójú, ó ti fi rọ́ dí etí wọn. Apariwo títí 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 títí, irọ́ ni Dúpẹ́ ń pa. Tẹ́ bá gbọ́n tó sọ lánàá, iṣẹ́ àná ní àbí ìjẹta, ìgbà tí wọn mọ̀ bó ṣe máa rìn, òun nìkan lọ́lọ́run kọ́ ní gbogbo àgbáyé. Òun nìkan lọ́lọ́run fún ìmọ̀ yẹn sí lọ́kàn. Wọ́n ṣe máa gba pépà, wọ́n gba pépà títí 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 tí àwọn ọmọ Yorùbá dẹ̀ wà tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn ìkọ̀kan. Wọ́n rí wọn nífà. Àwọn tó wà nínú cell, ordinary lawyer wọ́n lè gbà fún wọn. Táwa lọ̀tá? Ẹni tí ò bá fẹ́ kí iṣẹ́ ènìyàn ó yọ, ọ̀tá ẹni ni. Táwa lọ̀tá? Ẹni tó bá fẹ́ kẹ́nìyàn ó ṣòwò kó má jèrè, ọ̀tá ẹni ni. Ìyá mi Yétúndé Monísọ́lá Ọlágúnjú Káyọ̀dé adáàbòyìn màmí, Ọlọ́run adaṣọ àṣírí bò yín. Táwa lọ̀tá? Ẹni tó fúnni lórí ọ̀fẹ́ láti tọ́mọ nílé ìwé tí ò jẹ́ kẹ́nìyàn ó jèrè ọmọ, ọ̀tá ni. Táwa lọ̀tá? Ẹni tó ní yes, ẹ fún lórí ọ̀fẹ́ kó lọ ilé ọkọ ṣùgbọ́n kò ní rí ọmọ bí, ọ̀tá ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀tá wa kan ṣoṣo, ẹni tó fúnni lórí ọ̀fẹ́ máa jẹ́ kó bímọ, á lọ́kọ gidi, á bímọ tó yàn tó yanjú, tó bá kù gẹ̀ẹ́rẹ̀gẹ̀ kó máa jèrè ọmọ, àwọn agbóúnjẹ ọmọ yẹn lẹ́nu ẹ̀, ọ̀tá ní irú ẹni bẹ́ẹ̀. Á gbẹ́dọ̀ fojú tó dára wo irú ẹni bẹ́ẹ̀. Ó lè mi fi sọ pé tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni. Ẹ má máa sọ pé kò lè panimọ́, ó gbẹ́dọ̀ gbé ìgbésẹ̀. Ẹ àwọn ìyá wa kan gbà yẹn lọ́hùn nígbà tí Dúpẹ́ bẹ̀rẹ̀ wèrè ẹ̀, tó bẹ̀rẹ̀ madness ẹ̀, àmọ̀ pé ó ń jájà ni. Wọ́n ní ká má dá lóhùn, ẹ má dá lóhùn, ẹ fi lẹ̀. Yorùbá náà ní ẹ fi lẹ̀. Bàbá Akíntóyè lóhùn ò fẹ́ jà. Ẹni bá ti ń bínú ẹjẹ́ abẹ́ a ní wèrè eléyìí ti ní ó ti gbókun, eléyìí ti kó ọ̀nà ordinary wèrè, ó ti ya dìgbòlugi o. Wọ́n ní ẹ fi lẹ̀. Fífi ilẹ̀ tá a fi Dúpẹ́ lẹ̀ ló fún lórí ọ̀fẹ́ láti wá máa gbin Irúgbìn irọ́ sínú ayé ọmọ Yorùbá káàkiri. Mo ní fífi ilẹ̀ tá a fi Dúpẹ́ lẹ̀ ló fún lórí ọ̀fẹ́ láti máa gbin irọ́, láti máa gbin irọ́, gbin irọ́, gbin irọ́ sínú ayé ọmọ Yorùbá káàkiri. Ìgbà tó rí pé ó fi àwọn bàbá yẹn gòkè tán, he used all the media, everybody tó mọ̀ pé ó lè lò, ó fi wọ́n gòkè tán. Ó wá sọra rẹ̀ di ìkookò ajẹgúnjẹran, pé ohun tó kàn ní kó máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kó máa pa wọn bẹ́ẹ̀ nípa eku, bí ológìní ṣe máa ń peku lóko. Ìkan nínú àwọn tó rán lọ sí Amúlùdù FM nìbàdàn ti kú sínú sẹ́ẹ̀lì. Mo mọ̀ pé ẹ ti gbọ́. Lára àwọn tí Dúpẹ́ ń tá a gbọ́ ni pé ìyàwó ẹni yẹn wà nínú oyún o. Òṣì ò dára nílé pákó. Àwọn tó gbélé búlọ̀kù náà sọ pé òṣì ò dáa. Torí ₦100,000, Dúpẹ́ sọ ẹ̀mí ẹlẹ́mìí nù. Ẹ wá ní kọ́lọ́run ó mọ̀ bí léèrè. Ẹ wá ní kí àwa tó jẹ́ wípé a mọ̀, èmi a máa sọ pé tẹ́mi ò bá là, ọmọ mi gbẹ́dọ̀ là. Oúnjẹ ọmọ ló dẹ̀ dùjù. Wàá kẹjọ kó ni àwọn ọmọ ọmọ wa dájọ́ fún ẹ. Ọmọ tẹ́ fi làálàá wàhálà ìpọ́njú tẹ́ fi tọ́ ọmọ ẹni ní gbọ̀n yàánù lára ẹni. Nígbà táwọn kékeré, mi ò lè gbàgbé ọjọ́ yẹn láéláé láéláé fàbàdà. A wà ní form one, tába ti ń ti school bọ̀ báyìí, a máa ń rìn papọ̀ ní ìgbà yẹn. Kúlí mọ́là àti wà àpò àti máa rìn ṣìn. Ẹni bá ti ní kúlí tó pọ̀ lọ́wọ́, ilé ẹ̀ lákọ́kọ́ máa yà tá máa fi lọ mú gàrí. Àwa lọ ilé ọ̀rẹ́ wa kan, kọ́nà bí tá a yà sí lẹ́ni yẹn wá ń bú bàbá ìkan nínú wa. Bàbá ẹ̀ ó gùn kọjá ọgbọ́n, ó ṣe gbá kíní tẹlifí kan náà wá ní ọmọ ẹ̀ ló máa bọ̀. Kí lọ́mọ ẹ̀ máa ṣe? Àwa dẹ̀ kéré. Bí ọ̀rẹ́ wa yẹn ṣe yarí nìyẹn, ẹ má bú bàbá mi mọ́. Ẹ ló bá tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bí ọ̀rẹ́ wa ṣe fò mọ́ bàbá yẹn nìyẹn, àtìgbájú àti ó lu bàbá yẹn bolẹ̀, ó lu bàbá yẹn bolẹ̀. Yes, àwọn tó wà ń bẹ̀ wá sọ pé yẹ ẹ ó mú Ọlọ́run mú ẹ, torí n ta fi bímọ nìyẹn. Ó lè máa tàbùkù bàbá oníbàbá lójú bàbá ẹ̀, kó dẹ̀ máa wẹ̀ kó fojú rẹ̀ wẹ̀. Oúnjẹ ọmọ ló dára jù. Dúpẹ́ Onítìrí ò fẹ́ kí ìran Yorùbá ó jèrè ọjọ́ ọ̀la. Ẹni tí kọ́ lọ òmìnira 2020, ó yẹ kójú gbogbo wa ti là pé kò sí nǹkan míì ń bẹ̀ tó kọjá irọ́. Òmìnira 2022 stand láti máa gbẹ̀mí ọmọ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan. Lágbára Ọlọ́run Olódùmarè, màmá, ó jẹ́ ọmọ òní korò lẹ́nu yín. Ẹ ní fi ìráhùn jẹ́. Gbogbo ẹ̀yin abiyamọ tó wà lórí ètò, ẹ ní fi ìkorò jó ń jẹ ọmọ, ẹ ní fi ìkorò jó ń jẹ ọmọ o. Bẹ́ẹ̀ ni ògo ayé yín ò dẹ̀ ní rẹ̀ dànù. Ìdílé tó ti pọ́ tọ́mọ yẹn ti kú sínú sẹ́ẹ̀lì, ìyàwó ẹ̀ wà nínú oyún o. Ó yìí ní ìyàwó yìí ní bàbá o. Adẹ wíwíwíwíwíwí onímọ̀ fi sọ, oríṣi ènìyàn méjì ló wà. Ẹni tó bá ti gbà kó jẹ́ pé owó la tọ̀nà rẹ̀, bí irú wọn ṣe máa, bí ayé irú wọn ṣe máa ń gbẹ̀yìn nìyẹn o. Mi ò fi kú yọ o. Ó gbọ́, kì í ṣe láti àlá tí ń pariwo pé Dúpẹ́ Onítìrí, kì í ṣe ọdún tó kọjá, December kọ́. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí pariwo láti jù pé irọ́ lọ́mọbìnrin pa. Tẹ́ bá ní pé ṣíálẹ́dì irọ́, authentic irọ́, genuine irọ́, òun ní Dúpẹ́ Onítìrí gbé dání kẹ́rẹ́kẹ́rẹ́. Èyí tó wá la ọ̀pọ̀lọpọ̀ lójú nígbà tó sọ pé Buhari ń bọ̀ o ní September, àwa kéde orílẹ̀-èdè Yorùbá, wọn bí Buhari dá tí Buhari wá yóò lásán, kò sọ nípa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ṣe bí aṣọ fún yín pé irọ́ ló ń pa. Lẹ́yìn ìyẹn ló wá gbé declaration jáde síta. Dúpẹ́ wá ń ṣe bíi pé ó ti gba orílẹ̀-èdè bíi mẹ́rin rí, general commander. Làwọn ènìyàn kan náà máa tẹ̀lé lẹ́yìn. Òun ló gbé òtítọ́ dání, òótọ́ ń bẹ lọ́wọ́ ẹ̀, òun gẹ́gẹ́ ló yẹ ká tẹ̀lé, òun gẹ́gẹ́ ní irúnmọlẹ̀, irúnmọlẹ̀ tí mu custard nínú ọ̀gbẹlẹ̀, òun gẹ́gẹ́ ní olóníṣẹ́ ẹlẹ́yìn. Lónà bá ń rìn ló bá ń pa. Ẹgbẹ́ gbogbo tó sọ lánàá, ènìyàn á dẹ̀ máa sọ̀rọ̀, á máa sọ̀rọ̀ láì sí ọgbọ́n kan tẹ́ máa rí mú bẹ̀. Ó dẹ̀ ló ń kàwé. Tó bá ń interview èèyàn, ṣe bí wàá sọ̀rọ̀ díẹ̀, wàá gé kúrú ni. Tí Dúpẹ́ bá ti lè ṣí lórí rọ́bà yìí, rọ́ọ̀yà á máa gún lọ ni. 2 or 3 hours á máa sọ̀rọ̀ lọ ni.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ojú wa ò dẹ̀ sí pé irọ́ rèé, orísun irọ́ rèé. Ẹ padà, ẹ padà. Tó bá rí pé iye wọn ti fẹ́ sí, àwa gbé owó síta. Ẹ gbọ́, ẹni tó gba ₦100,000 tẹ́ni kó lọ fèsì iléeṣẹ́ rédíò tán tì sínú mọ́tò tó ní ẹ mi ìṣá àjálè, mi ìṣá àjálè. Ìṣe bá rántí mo ní jọ́yè kò tí ì mọ̀ pé ohun tó ń ṣe ó jolè lọ, tó torí ₦100,000 ìyẹn ní lọ́wọ́ o, tó torí ₦100,000 tó sọ ẹ̀mí ẹ̀ nù, tó torí ₦100,000 tó sọ ìyàwó ẹ̀ di opó ọ̀sán gangan, tó torí 100,000 tó jẹ́ kí abiyamọ máa sunkún òjijì, tó torí ₦100,000 tó dẹni àkọlẹ̀bù. Èmi wá síta, mo pariwo, mo ní àwọn ará bíbá fi ₦20 million lọ mí. Tí n bá gbà, èmi náà ti lè máa lo Lexus Jeep, Toyota Land Cruiser. Ṣé kò ní tán ni? Bí olúwa ẹ̀ bá ti kú, olúwa ẹ̀ dẹ̀ lè má kú, kó máa rò pé òun ṣayé lẹ́nìí, kí ìyàwó dúró de sọ́jọ́ ọ̀la, torí irú wọn máa ń jayé ọmọ wọn mọ́lú ni. Ìgbà tó yẹ ká máa ṣe fún wọn jẹ, tí ò sagbára mọ́ láti fò, tí ò sagbára mọ́ láti tọ́, mo lè gòkè, mo lè sọ, agbára sì wà ní o. Nígbà tí ò bá sá agbára mọ́ láti ṣe ohun gbogbo tó yẹ kọ́ ọmọ máa fún wọn ní return iṣẹ́ tán fàárọ̀ ṣe, iṣẹ́ tán fọ̀sán ṣe, tó yẹ kọ́ ọmọ máa fún wọn ní return ẹ̀. Ṣé ọmọ tí ò tí ì rojú ráyè ara ẹ̀, tí bàbá ti jayé ẹ̀ mọ́lú, tí bàbá ti lò mọ́gbà? Mo ní nígbà kan lọ́hùn in 70s, agbẹjúbá orúkọ yẹn ni, mi ò ní dárúkọ yẹn. Òun kan Ondo State kan ní tẹ́ bá máa dárúkọ lówó méjì, wọ́n á forúkọ ẹ̀ sí, á ṣe kẹta tí ò bá ní jẹ́ kínní. Òun kan tó bá wu agbádá tán, ẹ̀ ní rí bàtà níta. Àwọn ṣéènì tẹ́nìyàn máa mú tó jẹ́ pé báyìí bá ṣe ga tó ló ṣe máa kanlẹ̀, mẹ́ta lòun nìkan máa kó sọ́nù. A máa fì, a máa yan olórí burúkú ní $1 million kò tó ń ra wáìnì, eléri ibú ni. A máa rìn, a máa yan. Ìyàwó pọ̀ bí ọlá Ọlọ́run rẹpẹtẹ. Gbogbo àwọn ìyàwó tó dẹ̀ ní kó má ìnà kíní sí ni, ọmọ máa jáde, ọmọ máa jáde. Bàbá gbajúmọ̀ ni. Làwọn ọmọ bá bẹ̀rẹ̀ ayọ̀, ọmọ olówó, àwa ọmọ àgbẹ̀. Níbi tó bá ti ń ṣe mítì, òkèèrè làwa máa dúró sí. Úbọ mọ̀nkí, òkèèrè òkèèrè làwa máa wò wọ́n. Láyé ìgbà yìí, àwọn Kollington, àwọn Michael Adé, Orlando Ọ̀wọ̀, ẹ́ Elémùrè Ògúnyẹmí, Comfort Ọmọgẹ̀, tó bá ṣe nǹkan, ó lè pelére mẹ́fà papọ̀. Owó ń bẹ, orúkọ ń bẹ. Lójijì, bàbá jáfà owó kú dànù. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, gbogbo ilé tó kọ́ bẹ̀rẹ̀ sí ń wó lẹ́yọ kọ̀ọ̀kan. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ilé tó kọ́ ó bẹ̀rẹ̀ sí ń wó lẹ́yọ kọ̀ọ̀kan, ìkọ̀ọ̀kan ìjèèjì. Àwọn ọmọdé aláàrin kiri. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ ọmọ atẹ́rọ̀fọ̀ dídé ìgbàanì la tún fún àwọn ọmọ wọn lóúnjẹ. Ìkan nínú ọmọ wọn wá tagìrì, kí ló ń ṣẹlẹ̀ bàbá wa? Ó bó ṣe wá jẹ́ gbogbo ohun tí bàbá wa fi lẹ̀ ní gbogbo ẹ̀dẹ́ ló dẹ̀ lọlẹ̀ báyìí, àwa ọmọ àjẹ́ nǹkan kan. Ìyẹn bá gbé wọn ní òun máa wádìí ẹ̀, òun gbà tó máa wádìí ẹ̀, wọ́n ní bí gbogbo yín ṣe wà, kí bàbá yín bímọ tó pọ̀, ó pọ̀ lọ́pọ̀ tó lọ́tọ̀ o, ṣùgbọ́n gbogbo yín àgbá òfìfo ní gbogbo yín. Ah, kí ló dé tí àbúrò bá la ẹ̀gbọ́n yẹ kó là kó gbé àwọn àbúrò sí? Alágbá òfìfo ní yín. Bàbá, ẹ má ṣe pé ojú ọ̀nà àbáyọ̀lá wọ́ wà, ẹ má ṣe pé ọ alágbá òfìfo ní yín. Bàbá, kí lẹ rí? Ó ní gbogbo yín pátápátá, ògo yín bàbá yín ti lò ó, bàbá yín ti jayé títí yín. Gbogbo ọmọ tó fi pátápátá ló ti jayé wọn mọ́lú. Mi ò fi yọ̀ wọ́n o. Àwọn ọmọ olówó àná, èyí tó jẹ́ pé iṣẹ́ alágbàṣe kó mú àdá gidi kó máa ṣẹ́kọ̀ọ́ ló ń ṣe kiri lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń torí ohun tẹ́ ń jẹ, tẹ́ ń kọ́dọ̀ ọjọ́ lẹ́ni, tẹ́ gbàgbé ọ̀la, ìgbẹ̀yìn irú yín ò ń dára. Yes, ìgbẹ̀yìn irú yín ò dára. Ìyẹn fi torí ₦100,000 ó dẹ̀mí ara ẹ̀ légbodò. Ẹni tó ní sọ fún yín pé kẹ́ ẹ lọ overtake radio station ní Ìbàdàn tó ń jáde síta, Nígbà Occupy, àwọn tó mú Egungun be careful tó wà nínú cell, tó sọ fún yín pé yes, Occupy, thank God for the success of Occupy. Occupy ti ṣe tó fẹ́ ṣe, táwọn fẹ́ kó ṣe. Wọ́n dé ọ̀pọ̀lọpọ̀ náà kó sínú cell. Ó tún gbé ìjọba délé wa, ẹ̀ tún tẹ̀lé lẹ́yìn.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.